Guys, welcome back to my channel. Bùnmi Olùkọ́ Èdè Yorùbá is here again. In this video, we are learning animals. I'm not gonna group it. I will not talk about the classification. I'm going straight to domestic animal. So, ẹ káàbọ̀, ẹ kú rìn, ṣọkọ̀ ìjẹ̀pọ̀, gbogbo àwọn aráalé nǹkan, ẹ wá kan fìdílé, ẹ já lọ rèé kẹ́kọ̀ọ́. We are learning domestic animals, and domestic animals in Yoruba, we call it àwọn ẹran etílé, àwọn ẹran etílé. So, without wasting much of our time, let's move to the business of the day. Dog, ajá. Dog, ajá. Cat, olóńgbò, olóńgbò. Rabbit, ehoro, ehoro. Cow, màlúù, màlúù. Horse, ẹṣin, ẹṣin. If you don't mind, you can say it after me, yeah. Ẹṣin. Pig, ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀. Sheep, àgùntàn, àgùntàn. Donkey, ràkúnmí, ràkúnmí. Camel, kẹ́tẹ́kẹ́tẹ́, kẹ́tẹ́kẹ́tẹ́. Goat, ewúrẹ́. Let me quickly teach you a poem. Is it a poem? Is it a song? It's a poem, yes. A poem about on ewúrẹ́, ewúrẹ́, goats. I want to teach and remind because we have some of you that know it. Let me remind them. If you don't know it, I'm teaching. So let's go. Ewúrẹ́ jẹ́ran ilé tó máa ń jìyà púpọ̀ nítorí àìgbọràn rẹ̀. Bí wọ́n bá na ewúrẹ́, á gbétí méjì pépé, kó lójú tó ṣẹ́jú pẹ́, á tún padà síbi tí ó ti jìyà lẹ́ẹ̀kan. Ẹ̀yin ọmọdé, ẹ gbọ́, ẹ má ṣe bí ewúrẹ́, ẹran aláìgbọràn. Kúkúkú làkébọ̀ ń ké, kékeré ń ké. Ẹ̀yin àgbà, ẹ ò jẹ́ gbàgbé iṣẹ́ aago tóyìnbó ṣe kákùkọ tó lágogo, bẹ́ẹ̀ náà ni iṣẹ́ aago tóyìnbó ń ṣe kóyìnbó tó lágogo, bẹ́ẹ̀ náà ni. Don't forget to subscribe to my channel, comment, share, like. See you in my next video. Bye.